Káàbọ̀ padà sórí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè ta WeCat yín lórí PancakeSwap nípa lílo Trust Wallet. Ẹ ó rántí pé nínú fídíò tí ó kọjá, mo ti kọ́ yín bí ẹ ṣe lè ra WeCat yín nípa lílo PancakeSwap pẹ̀lú Trust Wallet bákan náà. Ṣùgbọ́n nínú eléyìí, a máa kọ́ yín bí ẹ ṣe lè ta WeCat yín lórí Trust Wallet. Ẹ ṣí Trust Wallet yín, ẹ ó rí i pé lórí Trust Wallet wa yìí, a ní bílíọ̀nù 1 ó lé WeCat lórí ẹ̀, èyí tí a ó máa ta díẹ̀ nínú ẹ̀ láti lè ṣe àpèjúwe fún yín. Láti lè ṣe eléyìí, ẹ ó wá sí ìsàlẹ̀ fóònù yín, kí ẹ sì gbọ́wọ́ lébi tí wọ́n kọ browser sí. Mo ti gbọ́wọ́ lé, ó sì gbé mi wá síbí. Lẹ́yìn ìgbà náà, màá wá PancakeSwap, mo ti wá jáde, ó sì ti gbé mi wá ojú ewé yìí. Ẹ rántí pé mo sọ fún yín pé oríṣiríṣi blockchain ni ó wà. Èyí tí a ṣẹ̀dá WeCat sí lórí ni wọ́n ń pè ní BNB Smart Chain. Látàrí eléyìí, màá mú BNB Smart Chain, mo ti mú. Ẹ sì rí i pé ojú ewé yìí máa yí padà, ó ti yí padà. A ní BNB lókè, Cake ní ìsàlẹ̀. Ẹ rántí pé tí a bá fẹ́ ra coin, coin tí a bá fẹ́ rà ni yóò wà ní ìsàlẹ̀, tí èyí tí a fẹ́ fi rà wà ní òkè. Ṣùgbọ́n nílé yìí, WeCat ni a fẹ́ rà, so ni a fẹ́ tà, òun ni ó wà ní òkè. A ó wá WeCat jáde nípa títẹ WKC, èyí tí í ṣe atọ́ka WeCat lórí blockchain. Lẹ́yìn tí a ti mú tán, a ó wá pinnu pé kí ni a fẹ́ ta WeCat wa sí, kí ni a fẹ́ ṣe pàṣípàrọ̀ WeCat wa sí. Ṣé USDT ni àbí USDC àbí BUSD àbí èyíkéyìí coin tí ó bá wù wá. Ṣùgbọ́n fún fídíò yìí, a ó máa ṣàyípadà WeCat wa sí BUSD. So mo ti mú Cake báyìí, n ó sì tẹ BUSD láti lè wá jáde. BUSD mo ti wá jáde, mo sì ti mú un. Lẹ́yìn tí mo ti mú tán, mo ní láti pinnu pé mélòó ni mo fẹ́ tà nínú WeCat mi. Ṣé ìdá 25 ní 25% àbí ìdá 50 50% àbí gbogbo ẹ̀, èyí tí ṣe maximum. Ṣùgbọ́n nínú fídíò yìí, a ó máa ta ìdá 50 péré láti lè ṣe àpèjúwe fún yín. Mo ti tẹ ìdá 50. Lẹ́yìn tí mo ti tẹ̀, ẹ sì rí ó ti gbé iye tí yóò jẹ́ ní BUSD wá ní ìsàlẹ̀. Lẹ́yìn náà, ń sún wá sálẹ̀, ń gbọ́ lórí enable WKC. Enable WKC yìí, òun ni yóò gbé wa kúrò ní bíbàyí tí láti lè ṣe àrídájú pé lóòótọ́ ni a fẹ́ ṣe àyípadà WeCat wa sí BUSD. Mo ti gbọ́ lórí confirm. Ẹ rí i pé mo sì gba $0.08 gẹ́gẹ́ bí owó láti san fún wọn láti lè ṣe eléyìí. Mo sì ti tẹ̀, ó sì ti ń ṣe báyìí, ó ti ń ṣe lọ́wọ́ báyìí. Ẹ rí i, ó kọ enabling, ìyẹn ni pé ó ti ń ṣe, ó ti ṣe tán, ó sì gbé swap wá. Màá gbọ́wọ́ lé swap. Lẹ́yìn tí mo bá gbọ́wọ́ lé swap, yóò gbé mi wá sórí ojú ewé yìí, màá sì gbọ́ lórí confirm swap. Ẹ rí i, ó ní pé òun ní ìdojúkọ, mo ní láti ṣàyípadà slippage tolerance mi. Màá padà, màá wá slippage tolerance nísàlẹ̀, màá sì fọwọ́ kan ibi tí gègé wà láti lè ṣe àyípadà rẹ̀. 0.5% ló wà tẹ́lẹ̀, màá yí padà sí èjì, ìyẹn tí ṣe 2. Lẹ́yìn náà, màá padà sẹ́yìn, màá gbọ́ lórí swap. Lẹ́yìn tí mo ti gbọ́ lórí swap, màá gbọ́ lórí confirm swap. Ẹ rí i, bẹ́ẹ̀ bákan náà ló tún jẹ́, màá ní láti ṣàyípadà ẹ̀ padà. Ẹ jẹ́ á gbé sí 3 wò, tí ṣe ẹ̀ta àti gbé lé ẹ̀ta. Ẹ jẹ́ ká padà sẹ́yìn ká gbìyànjú ẹ̀ wò. Àti gbìyànjú ẹ̀, confirm swap. Ó ti gbà wọlé, ó sì ti fẹ́ ṣe é. Lẹ́yìn eléyìí, ẹ rí i pé ó ní òun yóò gba charge $0.21 lọ́wọ́ wa. Èyí túmọ̀ sí pé kí a tó lè ta coin, a ní láti ní owó díẹ̀ lórí BNB wa. A ti ṣe pàṣípàrọ̀ náà tí ó yìí ti kẹsẹ̀ járí, ìyẹn tó ti successful. Lẹ́yìn tí a ti ṣe eléyìí tán, a ó padà sẹ́yìn, ìyẹn tí ṣe ojú ewé alákọ̀ọ́kọ́ láti lè wò pé ṣé lóòótọ́ ni ó ti ṣe. A ti padà sí ojú ewé alákọ̀ọ́kọ́ báyìí, a ó sì rí i pé a ò rí BUSD. A ní láti fi BUSD kún orí àwọn coin tí ó wà níbí láti tẹ òkè ibi tí òdo méjì wà. Lẹ́yìn tí a ti tẹ̀, a ó wá BUSD. Lẹ́yìn tí a ti wá, a ó tàn. Lẹ́yìn tí a ti tàn, a ó padà sí ojú ewé alákọ̀ọ́kọ́, a ó sì tẹ ojú fóònù wa wá sálẹ̀ díẹ̀, ìyẹn láti lè refresh. Lẹ́yìn tí a ti tẹ̀ ẹ́, ẹ ó rí i pé ó ti gbé wá pé $11.32 ni èyí tí a yí padà lórí WeCat wa ló Ló jẹ́. Ẹ sì rí i pé WeCat wa náà ti dínkù pẹ̀lú ìlàjì. Eléyìí ni bí a sì lè ta WeCat wa lórí Trust Wallet nípa lílo PancakeSwap. A nígbàgbọ́ wípé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ láti lè ta WeCat yín nígbàkigbà tí ó bá wù yín kí ẹ ta WeCat yín. Ẹ má gbàgbé láti like kí ẹ sì bá wa subscribe sórí channel wa yìí. Bákan náà, ẹ bá wa fi ránṣẹ́ sí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Ẹ ṣé púpọ̀.